Ọ̀bàrà méjì ló sọ bẹ́ẹ̀. Ó ní èmi ọba, ìwọ ọba, dá fún ọlọ́ba abẹ̀dó ọmọ ayínkíyínkí yọta lẹ́nu ìyẹn fẹ̀yìntì pẹ̀rẹ̀ ó mójú ẹkún sùn lárùn gbogbo orí ọ̀nà kára ńlẹ̀ ẹ̀bọ ni kó yá mú ṣe. Ó ṣe gúngún ọlọ́ba, ẹ má mà jóra òrìṣà ọlọ́ba, ẹ má mà jóra òrìṣà ọlọ́ba, torí àwọn bàbá ló ní ṣẹ́ṣẹ́ fún abẹ̀rẹ̀ ṣeṣeṣe adé afárá tí ṣàkọ́bí Elédùmarè ọ̀nà káragírí ẹbọ ni kó yá mú ṣe. Bí wọ́n bá lówó, bẹ́mi bá lówó, àjọ máa jọ dára ṣẹ́ṣẹ́ fún abẹ̀rẹ̀ ṣe. Èmi ọmọ yín, àbúrò yín, Ọpẹ́ifá Olúwo Rafco, tí mo jẹ oyè Ajígbọ́tifá, mo jẹ oyè Àpèsìn Ajígbọ́tifá, mo joyè ńbẹ̀, mo dẹ̀ jẹ Olúwo Rafco, oyè pọ̀ rẹpẹtẹ. Mo tún jẹ oyè ayé Ifádùn, Balógun ayé Ifádùn, mo tún jẹ òsìn inú Fàdíwúrà, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, torí bàbá bàbá mi òun ló ń ṣe Ifá. Bàbá tó bí èmi ọdẹ ni. Èmi gangan tí gbogbo èèyàn mọ̀ sí Ọpẹ́ifá Rafco, Olúwo Rafco, ibi tó ti gbé bí mi ṣọ́ọ̀ṣì ni, Kìrìsìtẹ́nì ni, Anglican Church nílùú Ẹ̀fọ̀n ní ọ̀nà Ìbàdàn ní Kílà lọ́hùn. Tí a bá máa ní a fẹ́ ṣe nǹkan kan, àdáfá. Àwọn nǹkan kan míì wà tó jẹ́ pé tá a bá ní àdáfá yìí nísìn, ifá orí ẹlòmíì kò gba nǹkan ẹ̀jẹ̀ tó jẹ́ pé ìgbín bàbá dáfá fún yàn ní ìjọba dèjì ògbè fún yàn, á ní kó lọ ṣe kíni, kó fi ìgbín kó fi bọrí ẹ̀, kó fi àkàrà kó fi bọrí. Ṣé ó ti yé nísìn? Ó dàbí kán ní kéèyàn lọ tẹfá ni. Ifá títẹ̀ ò ṣe oògùn owó, láti lè mọ èèwọ̀, nǹkan tó yẹ kó o jẹ, nǹkan tí ò yẹ kó o jẹ, òun ni ọ̀rọ̀ Ifá jẹ́. Ṣé babaláwo kì í lo èèyàn o? Babaláwo tó jẹ́ babaláwo kì í lo èèyàn, kì í fẹ́ èèyàn ṣòwò, kì í fẹ́ èèyàn ṣọṣẹ. Ṣé ó ti yé nísìn? Níbo la ti lórí ọ̀kadé, níbo la ti lórí ẹkùndé? Wọ́n fi ń ba ìṣẹ̀ṣe jẹ́ ni. Kò sí ohun tó ń jẹ́ òògùn owó, torí gbogbo ohun tí ẹ bá náà fẹ́ ṣe, tí ẹ bá náà máa mú àáfàá kan, wòlíì kan, kò sí nínú wọn. Ìgbà bá délé eléku lẹ́ja lẹ máa mọ̀ pọ́n wọn gan lọ́ra nǹkan tó pọ̀ ju ti babaláwo gan lọ. Ẹ ṣe mọ̀ pé Olúwo, ó dàbẹ́ pé orí tí Olúwo fi wá, béèyàn bá máa ṣe nǹkan nílùú tó bá fi fá béèrè sí, orí òyàn ọkàn fi síbẹ̀ ni. Torí ẹni torí ẹ̀ bá yan nǹkan kò ní ba ìdílé òòṣà ilé ẹ̀ kó lóun lòun fẹ́ bàjẹ́, kó máa mú nǹkan ní nǹkan kó wá lóun lòun fẹ́ gbà kárí. Ọba orin Saheed Òṣùpá, òkè òkè ló máa lọ, òní wálẹ̀ láéláé. Ẹ̀dá tí ó dàbí Ṣẹ̀fíù Àlàó ni, ẹ̀dá tó bá ti ń mú nǹkan bẹ́ẹ̀ yẹn tó ń gbé níyì, tí ò ṣe ní kọ̀rọ̀ pé mò ń ṣe ní kọ̀rọ̀, ẹni náà ti rí ó máa lọ sókè ni. Ọba tó bá wà nílùú kan tí ò fi tìṣẹ̀ ṣe ṣe, ẹ máa wò gbẹ̀yìn ẹ̀ bó ṣe máa ń dà, torí gbogbo àwọn olóyè ẹ̀ wọ́n máa sá fún ni. A kọ́kọ́ kó èèyàn jẹ, a máa pè ní ẹ̀gà fún ara ẹ̀ náà ló máa tún fi ẹnu ara ẹ̀ ló máa fi tú nǹkan yẹn ká. Ṣé o ti yé nísìnyí? Ẹni bá ti sọ pé tìṣẹ̀ṣe báwo, kò ní kú kò ní run, ṣùgbọ́n rádaràdá máa ń padà dà. Saheed Òṣùpá, mo kí mo yìn ín, ó ti ń tún ìṣẹ̀ṣe, ó ti ń tún ṣe tipẹ́tipẹ́. Lágbára Elédùmarè, òkòkè lọ́lẹ́ máa máa lọ, ọlẹ́ kò ní wálẹ̀. Àkọsẹ̀jáyé wà dáadáa. Tí babaláwo bá bímọ, ìjọ́ kẹta ni babaláwo máa dáfá tó máa fẹsẹ̀ ọmọ tẹpọ́n. Ìjọ́ kẹta yẹn ni babaláwo ti mọ orúkọ ọmọ ẹ̀. Ìjọ́ kẹjọ, ká wá jẹ ká wá mu, ká gbórúkọ ọmọ síta, gbogbo èèyàn bá wa mọ orúkọ òun ló dáa. Torí ọmọ mi wà ńgbọ́ bá dákọsẹ̀jáyé ẹ̀, ìyá ọmọ yẹn ò gbọ́dọ̀ gbọ́mọ yẹn lọ́jà. Ìyá ọmọ yẹn kò, ọmọ yẹn gọ́gọ́ fúnra rẹ̀ ò gbọ́dọ̀ wọṣọ pupa fún débi aṣọ dúdú. Tó bá dẹ̀ ń wọ nǹkan yẹn fọ́mọ yẹn, àsìkò yẹn ìyá ọmọ yẹn máa wò bọ́mọ yẹn ṣe ń ṣe nu. Ọba tó bá wà níbẹ̀ kó fi tìṣẹ̀ ṣe ṣe, ìtòlẹ̀ tó sì ń bọ̀ ńbẹ̀ náà kó fi tìṣẹ̀ ṣe ṣe. Ní tó bá fẹ́ jọba, tó bá ti ní òun ò ní fi tìṣẹ̀ ṣe ṣe, kó má fi jọba. Àmọ̀ràn tó mo fẹ́ fún wọn ni pé ká má sọ pé lágbájá kí ló ń lọ ṣe, tepo tọwọ́ bọyọ̀ ló ń lọ tọwọ́ bọ̀. Èmi bẹ lọ́hùn, mo bẹ gbogbo wa pátápátá, mo bẹ fá. Ẹ̀sìn ìbílẹ̀ kì í ṣẹ̀sìn tí a gbọ́dọ̀ parun. Gbogbo wa tó bá ti ń sọ Yorùbá lẹ́nu, má pa ẹ̀sìn lé ẹrun.